Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ dùbí. Èmi ní olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua, gẹ́gẹ́ bí ẹ ti máa gbọ́ mi ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Ètò tí mo mú wá lónìí, ètò Gbàǹkangbì, ètò tó jẹ́ pé mo fẹ́ kí a ṣíra wa níyè. Kí ni ètò náà dálé lórí? Ó dá lórí polygamy marriage. Why polygamy marriage? Kí ló fà á tí a fi ní polygamy marriage? Yorùbá ní pé amúkùn ẹrù ẹ wọ́, ó ní pé òkè lẹ́ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀. Tí a bá wò dáadáa fínífíní, a rí wípé polygamy family yìí, a rí pé ó ti wà ní láti gba aláyé ti dáyé ni. Mo fẹ́ ká yàbàrà díẹ̀ nínú ẹ̀sìn. Tá a bá wo Abraham, bàbá ìgbàgbọ́, Abraham bàbá ìgbàgbọ́, a rí pé ìyàwó méjì, obìnrin méjì ló bímọ fún. Ẹrú ìyàwó rẹ̀ bímọ fún, bákan náà ni ìyàwó tó jẹ́ Sárà náà bímọ fún. Ìyẹn Abraham bàbá ìgbàgbọ́. Tí a bá dẹ̀ tún wo ẹ̀sìn kejì náà, Ànábì wa Muhammad wàlẹ́ rasala, a rí pé òun gbọ́ fún ara ẹ̀ náà, obìnrin tó bímọ fóun náà kì í ṣe ẹyọ kan. Tó jẹ́ pé àwọn tó jẹ́ pé ìgbàgbọ́ nínú ẹ̀sìn tí a tẹ̀lé nù. Then tí ẹ bá padà sí ilẹ̀ káàrọ̀ ojíire, a rí wípé látàyébáyé ni àwọn bàbá wa ti máa ń fẹ́ ìyàwó méjì, mẹ́ta, márùn gan pàápàá, tó jẹ́ pé wọ́n máa fi wọ́n ṣe iṣẹ́, wọ́n máa fi wọ́n ṣe iṣẹ́ oko nígbà náà lọ́hùn. Lẹ́wí especially most of the time pé wọ́n máa ní oko bíi oko kòkó, ẹ̀gẹ́, nǹkan kan, tẹ́ pé wọ́n máa fi wọ́n ṣe ní ìgbà yẹn, tó pé wọ́n á bímọ rẹpẹtẹ láti bẹ̀ lọ. Apart from àwọn alágbàṣe ìtẹ́ àwọn ìyàwó máa ṣe, tọmọ náà máa ṣe nínú ẹ̀, ààrẹ náà ló ń jẹ́ òun tó túmọ̀ sí pé àwọn àǹfẹ́ àwọn méjì mẹ́ta kì í ṣe pé ṣe ń ṣẹlẹ̀ nísìnyí, ó ti wà ní ayé láéláé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí a bá tó àwò dáadáa, a rí i pé nígbà tí wọ́n kọ tó translate Bible sí Yorùbá, a rí i pé nígbà tó kọ translate sí English, from English to Yorùbá, a rí i pé ní from Hebrew to English yẹn, a rí i pé wọ́n kọ síbẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ bishop àbí aláṣẹ, pé kò gbọdọ̀ fẹ́ ju ìyàwó kan lọ. Then nígbà tí wọ́n sọ pé ẹni tó bá fẹ́ ju aláṣẹ àbí bishop kò gbọdọ̀ fẹ́ ju ìyàwó kan lọ, wọ́n fún fẹ́ lélẹ̀ nígbà náà pé gbogbo ọkùnrin tó pé ó bá ti jẹ́ oníyàwó méjì, mẹ́ta, pé kó lọ divorce wọn, kó kọ ẹ̀kan sí wọn ní ọwọ́. And James gan fún rẹ̀, gangan fún rẹ̀, òun gan pẹ̀lú àwọn tí ó wà nínú ìgbìmọ̀ yìí, òun náà láti máa declare fún wọn pé ẹ gbọ́ mi lè torí ẹni pé ká lọ fẹ́yàwó, ká lọ divorce lórí àwọn ìyàwó tá a fẹ́, kókó ẹyọ kan. Ṣé àwọn ìyàwó tá a fẹ́ yìí, ṣé wọ́n ní fi inú wọn àti ìgbésẹ̀ wọn fi máa ṣépè fún àwọn tó ń jẹ́ adé lórí wọn? Ṣé ìyẹn máa ń jẹ́ kí wọ́n wọ ìjọba ọ̀run? Nípàdé yìí, Jésù gan fúnra rẹ̀, òun gan lọ kó àwọn tiẹ̀ jọ. Ìdí náà tí Version James wà ní ló fi wà nínú Bible nìyẹn. Ẹ pé James náà ṣe Bible títí ẹ náà. Tó pé nínú James version, a rí i pé kò sí pé ọ̀rọ̀ o lè fẹ́ ọ méjì, mẹ́ta àbí o lè fẹ́ ju bẹ́ẹ̀ lọ, kò sí ní àníyànjú yẹn, kò sí nínú Bible tí tó ń translate títí ẹ̀, kò sí ní. Ló jẹ́ pé most of people, especially àwọn churches kan, wọ́n follow normal one, àwọn onímọ̀ follow James version Bible nínú ìrìn àjò yẹn, tó ó rí pé kíní yẹn kò make sense, nǹkan tó tọ́ láti ayé báyìí. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn bàbá bàbá ìgbàgbọ́ gan, wọ́n ṣe, wọ́n dẹ̀ ṣiṣẹ́ iṣẹ́ wọn dé ibi tó yẹ kó ṣe é dé, débi pé wọ́n padà jíyìn ìyìn rere, wọ́n padà jẹ́ ìṣẹ́ ọwọ́ wọn fún Ọlọ́run níkẹyìn. So ìyẹn lọ́bẹ̀ nínú ìrìn àjò ti ìlànà ẹ̀sìn, ìyẹn lọ́bẹ̀. Àǹtí abẹ́rẹ́ tí a bá tó àwò dáadáa, gbogbo yẹn church doctrine ni, ìyẹn kì í ṣe Ìyẹn kì í ṣe Bible doctrine rárá àtọ́làtọ̀, torí Bible doctrine ó ti là síbẹ̀. Tí church doctrine dẹ̀ níyì, ẹ̀rí pé àwọn nínú new church sèmi, wọ́n á jẹ́ kó yẹ pé ọkọ kan, ìyàwó kan ni, wọn ò fẹ́ méjì. Ibẹ̀ náà bí máa rọ́ lọ wá ní pé à àwọn léyìí ọkọ me and husband ni, kò sí pé bóyá àjọ ń pín nǹkan lò. So tí ayé òde rí bẹ́ẹ̀ ara àtọ̀làtọ̀. Then mo ti mú àwọn tó jẹ́ pé tá ti fojú rí àbí tá ti gbọ́, mo ti mú wá. Then kí a wá sọ nípa ti ìmọ̀ gangan, kí a wá sọ nípa ti ìmọ̀ gangan. Nínú ìmọ̀ tí Ọlọ́run fi ṣe, tọ́nà fi ṣẹ̀dá ilé ayé, tọ́nà fi gbé ayé kalẹ̀, nínú ìmọ̀ ó fi hàn gbangba yé pé ọkọ àbí ọkùnrin ó ń fẹ́ ìyàwó méjì mẹ́ta, ó tó wà nínú àkọọ́lẹ̀ rẹ̀ ni, àkọsílẹ̀ ni, àkọsílẹ̀ kò lè tà sí. Ẹlòmíì a máa sọ fún mi pé wò mí dáadáa o, polygamy family ti jáde o, bẹ́ẹ̀ mi ò fẹ́ kí wọ́n lọ fẹ́ ìyàwó méjì mẹ́ta gẹ́gẹ́ bí báyìí ṣe fẹ́ ìyàwó méjì mẹ́ta o, tó ní ìyàwó kan ni ló gbọ́dọ̀ fẹ́ o. A máa rí obìnrin tó máa là fún ọmọ ẹ̀ mẹ́wàá ẹ̀, ìkan tó lè là fún ọmọ ẹ̀ dẹ̀ ní kò sí nínú àjọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀. A máa là fún ọmọ ẹ̀ pé báyìí kò ṣe. Ẹlòmíì a máa là fún ẹlòmíì ló jẹ́ ọkùnrin ni, a máa là fún ọmọ ẹ̀ pé báyìí báyìí kò ṣe rìn, má fẹ́ ìyàwó kan méjì mẹ́ta kò fẹ́ wo ìyàwó kan tí mo fẹ́, wo nǹkan tó fojú mi rí. Nítorí náà gbọ́dọ̀ nǹkan náà ṣe ní tiẹ̀, wọ́n máa làálẹ̀ fún un torí pé ìrí tí wọ́n ti rí ni ló ń ba wọn lẹ́rù, wọn tó fẹ́ kí ọmọ kó ṣe kí ni kó tún irú ìrírí bẹ́ẹ̀. Now tí ẹ bá wò dáadáa gẹ́gẹ́ bí ìmọ̀ ti sọ àti gẹ́gẹ́ bí ìmọ̀ ti sọ nínú ìrìnàjò oníkálukú, àkọ́kọ́ níbẹ̀ ni pé báwo ni a lè ṣe mọ̀ pé oníyàwó kan ni mí tàbí oníyàwó méjì, àbí àwọn ọmọ ta bí sílẹ̀ yìí, báwo la fẹ́ mọ ìrìn àjò wọn? Ìrìn àjò ló máa sọ ń pa ẹ̀, déètì ọjọ́ ìbí wọn ló máa sọ ń pa ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti máa sọ fún wa láti bẹ̀rẹ̀ pé ìgbà mẹ́ta dáadé láyé yìí: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Oṣù tó bí ni ló fẹ́ sọ bá ìrìn àjò ìgbà àárọ̀, nígbà tí déètì tó bí ni ló fẹ́ sọ bá ìrìn àjò ọ̀sán. Alẹ́ fi hàn pé báyìí láṣẹ ìrìn àjò ọjọ́ alẹ́ wa tí ṣe ìyí àtọ̀ bí ní sáyé. Mẹ́ta náà ni: àárọ̀, ọ̀sán, alẹ́. Ìgbà kẹrin kò sí. Tí kẹrin bá dé, ikú nu, ikú dénú. So kò sí ìgbà ìkẹrin ara àtọ́làtọ̀. Tẹ nínú ìrìnàjò yìí, òun ló máa ṣe àfihàn ìrìnàjò oníkálukú pé lágbájá ò kí ṣe ọlọ́kọ kan, àbí lágbájá ò kí ṣe oníyàwó kan, ò kí ṣe oníyàwó méjì. Ẹlòmíì máa lálẹ́ fún pé ìyàwó ẹ̀ ó bẹ́ látòrí méjì mẹ́ta máa lọ, bí wọ́n máa ṣe fún ẹ ní oore ọ̀fẹ́ sí. Ẹlòmíì sì nìyí, ó máa níyàwó méjì bẹ́ẹ̀ sì kan níbà kan lé ẹ pé ó yàtọ̀ sí ara mi wá sí pé ìlà lọ̀rọ̀ tá bá ń ta ká máa tọ́, tí a bá tọ́ ó máa dẹrun nídìí ni. Ẹlòmíì ìyàwó àtúbà ìyàwó lé ní ọwọ́ ẹ̀ ni, àkọọ́lẹ̀ ló máa sọ ní ìpẹ́. Ẹlòmíì àkọọ́lẹ̀ ló máa sọ nípa pé ó dìgbà tí ìyàwó bá bẹ̀rẹ̀ sí pé méjì ló máa bẹ̀rẹ̀ sí máa dúró sẹ́ lọ́wọ́. Àkọọ́lẹ̀ ẹlòmíì ó dìgbà tí ìrìnàjò ẹ pé ó dìgbà tó bá fẹ́yàwó kó tó rí, ó dìgbà tó bá fẹ́yàwó kó tó di pé nǹkan bẹ̀ sí ń lọ déédéé nínú ìrìnàjò ìgbésí ayé ẹ. Tẹ̀lé wà bẹ̀, tẹ̀lé dẹ̀ ni ó wà ní ìrìnàjò pé ó dìgbà tó bá fẹ́yàwó, tó bá bímọ nìkan bẹ̀rẹ̀ sí máa turn up díẹ̀ díẹ̀. Tí ẹlòmíì wà bẹ̀ bí wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe lọ a ṣe máa sọ òkú ẹ̀. Èyí túmọ̀ sí pé bí ìrìn àjò oníkàkú bá ṣe lọ, bẹ́ẹ̀ náà ni a ti ṣe àlàyé ẹ̀. Kí ọkùnrin níyàwó méjì mẹ́ta kì í ṣe ẹ̀ṣẹ̀ níwọ̀n ìgbà tí ó bá ti lè tọ́jú wọn dáadáa, torí títọ́jú yẹn gan ló mátà. Tọ́jú wọn dáadáa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún ẹ ní oore ọ̀fẹ́ sí láti gbádùn wọn. Ìyẹn pípé kí àwọn kan lọ kó wọn sílé kó máa fìyà jẹ wọn, àbí wọ́n kò sọ pé mi kì í ṣe olé àwọn méjì, kó kàn lọ fún wọn lóyún kiri láì má tọ́jú wọn. Irú yẹn kọ́ là ń sọ pa ẹ̀. Lóòótọ́ o lè jẹ́ orí ìyàwó méjì lóòótọ́, ṣùgbọ́n ìyàwó mi pé ìkan tó fẹ́ sílé gan, o tí ì rí ìtọ́jú, kò tí ì rí ìtọ́jú tó péye, o ti lọ ná mú ìkejì. Irú yẹn kọ́ là ń sọ ní ipa ẹ̀. Irú yẹn kọ́ là ń sọ ní ipa ẹ̀. Kódà gan Nínú ìwé àwọn ẹlẹ́sìn kejì, wọ́n jẹ́ kó yé wa nínú Quran pé mẹ́ lolúwa wí, tó túmọ̀ sí pé Ọlọ́run là á fún wọn mẹ́, kò dẹ̀ tọ́jú wọn dáadáa, kó sì rí ìtọ́jú tó péye dáadáa pẹ̀lú nínú ìrìnàjò mẹ́ wọn. But àwa lẹ́sìn Kìrìsìtẹ́nì, àwa la máa fúnra wa ti church doctrine bọ́. Kódà gan tí ìbálẹ̀ sọ àsọdùn gan, apart from Bible doctrine, Quran doctrine, church doctrine, kí ni gan ti wá gan sí, pastor doctrine gan ti wà, pastor doctrine gan ti wà. Pastor, apart from church doctrine, pastor àti àjọ fẹ́ ní doctrine tó ń gbogbo fún ààrẹ ó ti wà gan sí. Kódà gan, mummy G.O. gan, doctrine gan ti ń wà gan sí. So oríṣiríṣi ló ṣe kí ni ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni wípé kí ni ìdí tí àwọn ọkùnrin fi ń di ọlọ́kùn oníyàwó púpọ̀, tá a mọ̀ sí polygamy marriage? Kí ni tó fi ń rí bẹ́ẹ̀? Ìdí tó fi ń rí bẹ́ẹ̀ nìyí mo fi ń ṣàlàyé fún wa ní lẹ́sẹlẹ́sẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then kí ni wàá fà á tí obìnrin náà fi ń di ọlọ́kọ méjì mẹ́ta nínú ìrìn àjò ìgbésí ayé wọn? Ṣé àrí ìtọ́jú tó ni, àbí nǹkan míì bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ni, àbí ègún ni, àbí ó ti wà lákọsílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa sọ pé ohun gbogbo ní ìgbà tàkókò wà fún ni, àbí kí ni ó ń fà á? Tá a bá wo ìrìn àjò náà dáadáa, ohun tó dífá fún eégún náà ló dífá fún ẹlẹ́hàá náà, tó méjèèjì fi ṣe kí ni, tó fi borí. Ohun tó dífá fún tọkùnrin pé kì í ṣe oníyàwó kan, bẹ́ẹ̀ náà ló dífá fún obìnrin pé òun náà kì í ṣe ọlọ́kọ kan. Tó obìnrin míì nínú ìrìn àjò ẹ̀ àti kọ́ wípé tó bá rí manage ló máa dúró lórí ọkọ kan. Honest speaking, tó bá rí manage, á dúró lórí ọkọ kan. Bẹ́ẹ̀ tí kò bá rí manage nínú ìrìn àjò ẹ̀ àti ẹ̀kọ́ tó yè koro tó ti gbà láti ọ̀dọ̀ wọn òbí ẹ̀, á kọjá méjì, mẹ́ta, mẹ́rin. Aṣáájú rí pé ọlọ́kọ márùn-ún ni, ó dẹ̀ bímọ kankan sí ọ̀dọ̀ wọn, tó pé ọlọ́kọ ọmọ márùn-ún, ọkọ márùn-ún. À ń rí ọmọ mẹ́ta, ọkọ méjì. À ń rí ọkọ mẹ́ta, ọkọ mẹ́ta. Bákan náà, à ń rí ọkọ méjì, ọmọ mẹ́rin. Ó já síbẹ̀ náà ní tútù kò mọ̀ọ́mọ̀. So a rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ nípa ẹ̀kọ́ tó yè kooro tí a ti gbà láti ọ̀dọ̀ àwọn òbí àti Western education tí a ti fi boost spiritual talent wa jáde, òun ìyẹn máa tún ràn wá lọ́wọ́ fún ìrìn àjò wa, especially lórí ìgbéyàwó tá à ń sọ yìí, nítorí pé upbringing oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìlú tó ti bring oníkálukú, bọ́tọ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìlú yẹn náà máa tẹ̀, environment ibẹ̀ náà máa tẹ̀. So a lè fi ọmọ wọ́ ọmọ o. Tá a bá ní kí a fọwọ́ ọmọ gẹ́gẹ́ bí àṣà Yorùbá, wọ́n á ní pé èyí máa lè kọ́pa fún ìkànnì. Ìlú tá ti tọ́ ọmọ, orílẹ̀-èdè tá ti tọ́ ọmọ àti environment tá ti tọ́ ọmọ, ó máa tẹ̀ nínú ìrìnàjò ọmọ tá bí bẹ̀. A lè bí ọmọ, a lè rí pé bí wọn mẹ́rin kan, a rí wọn pé ọjọ́ kan lọ bí wọn. Ìlú tó ń gbé, ibi tó wà kò ń gbé ọ̀tọ̀ọ̀tọ̀, family torí ká ti jáde nínú ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà máa tẹ̀ tó pé kì í ṣe inú ìyá kan náà lọ ti gbé ọmọ mẹ́rin jáde àbí jù bẹ́ẹ̀ lọ gbọ́n jáde. So ìrìn àjò ìyá ó máa tẹ̀ lára ọmọ tó bí lórí kálukú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ìyẹn náà ló máa depend lórí environment tó ti tọ́ wọn mọ́ ìpínlẹ̀ tó ti tọ́ wọn àti orílẹ̀-èdè tí wọ́n wà. Gbogbo yẹn náà ó máa ń tẹ̀ nínú ìrìn àjò ọjọ́ ìbí wa, tá a mọ̀ sí kádàrá wa. Ó máa ń tẹ̀ ní inú ẹ̀, tá a mọ̀ sí àkọsílẹ̀ wa, tá a tó mọ̀ sí àkọsẹ̀jayé wa, nínú máa ń tẹ̀. So ní gbogbo wọn tó ń tẹ̀lé wọ̀nyí náà ló máa bá olúkálùkù dé ọ̀rọ̀ ìgbéyàwó tá à ń sọ ní ipa ẹ̀. By third day, wọn bọ́ kálukú, wọn bọ́ di kálukú. Ẹlòmíì, ó tó wà ní àkọọ́lẹ̀ pé tó bá ti marry, obìnrin máa máa threaten ẹ̀, ìyàwó tó bá fẹ́ sílé, Ó máa máa threaten ẹ̀, ó máa máa fún ní frustration ṣáá ni. Ó tó wà nínú àkọọ́lẹ̀ ìrìn àjò ẹ̀ bẹ́ẹ̀. Kódà kó fẹ́ obìnrin 20, frustration wà ní gbogbo ogún yẹn. Àmọ́ due to environment wọn àti ìwà àti ìṣe oníkálukú wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀, ó máa padà rep ọkùnrin bẹ́ẹ̀ nínú ilé rẹ̀, torí pé gbogbo wọn lè sùn kọ́kọ́ sójú kan náà yóò possible rárá àtọ́ratọ́. Bẹ́ẹ̀ sì dẹ̀ ní ẹlòmíì á lọ ṣàfarawé, àkọ́ mọ́ ju ìyàwó kan lọ, òun náà lọ ṣàfarawé pé, "Ah, ọ̀rẹ́ mi gan tí mo tẹ̀ ní òjò lọ gan, mo lè rápá jẹ gan, ìyàwó mẹ́ta ló ní, jẹ́ kí n tẹ̀lé fẹ́yàwó kejì kí n lọ fi ibi ṣara ní di alọ́fẹ́yàwó kejì tán." Gbogbo nǹkan bẹ̀ sí ń dàrú fún torí tó pé ó ti lọ wá galago ṣiṣẹ́, òun bẹ́ẹ̀ ni ọ̀yà ni, ó ti wọ agalago ṣiṣẹ́ ni ló ṣe bára ibi tí kò ti da. Má wo agalago ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, mọ́ títa rẹ̀, ọ̀rọ̀ tó lè mọ̀ sínú mọ̀ síkú ni, mọ ìrìn àjò rẹ̀. Tó bá mọ̀ ìrìn àjò rẹ̀, béèrè nírú ní lọ́wọ́ irú àwọn báyìí pé, "Ẹ dákun, ẹ là mí lóye, mo fẹ́ marry, ẹ là mí lóye, mo ti marry bẹ́ẹ̀, nǹkan lọ dédé, kí ló ń fà á?" Àwọn máa ṣàlàyé fẹ́ pé òkè, báyìí kò ṣe ni, báyìí kò ṣe ni, báyìí kò ṣe ni. Bóyá ìyàwó tó gbé sílẹ̀ ni kò lè meet up life ẹ̀ náà ni, òkè, lọ́fẹ́ kan sí. Tó yẹ pé tó bá jẹ́ pé àtàwẹ́rẹ́ ẹni tó gbé sílé, lọ wáyé níta, kó fẹ́ kọ síta, jẹ́ pé kẹ́kọ̀ọ́ wà lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo láti mọ̀ yín pé òṣàjẹ́ pé méjì obìnrin ò sí, kó kẹ́kọ̀ọ́ wà ní ọ̀tọ̀, so that kí life ẹ kó lè ṣe kí ni, kó lè balance, kó lè gún régé, kó lè fi gbé tó lọ ní ojú ọjọ́. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan yìí rí nínú ìrìn àjò ẹ̀dá. Tó bí ó ṣe jẹ́ lórí polygamy family nìyẹn. Gẹ́gẹ́ bí ìmọ̀ tí mo máa lè ní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa lè pé ká ṣe kí náà ká jọ jomitoro ẹ̀. So a bá rí pé a bá rí nǹkan tó dá wa lójú lórí nǹkan tí mo sọ yìí, a ní àǹfààní láti pè mí sórí àwọn nọ́mbà tó ń kọjá lórí fọ́nrán tí ẹ fi ń wò mí yìí, kẹ́ pè mí sí orí ẹ̀. Nǹkan tó bá rú wa lójú ní orí ẹ̀, máa yí kí ni màá ṣàlàyé fún wa bó tó àti bí ó ti yẹ. Nǹkan tó yẹ pé o ṣe fẹ́ wọnú marriage náà ni, o lè gbọ́ làbárì ara ẹ̀ lórí ìrìnàjò ìgbéyàwó ẹ̀ kó tó di pé o tó tara tó pé tó bá ń sọ̀rọ̀ ìgbéyàwó, igbó àwọ̀ ni o. Ìgbéyàwó jẹ́ ẹ̀kọ́ oríṣiríṣi. Ìrìnàjò ìgbéyàwó, igbó àìwọ̀ ni. Tó bá wọnú ẹ̀ tán ló ṣe máa mọ nǹkan tó tara bọ̀. Ìrìnàjò ìgbéyàwó, ẹrù tó dì sílẹ̀ ni tíyàn mọ nǹkan tó ń bẹ nínú ẹrù yẹn ni. Bẹ̀ tó bá tú tán ló máa tó mọ irú ẹrù tó wà nínú ìgbéyàwó títẹ. Ṣùgbọ́n àálẹ̀ bẹ́ẹ̀ tu nǹkan tó fẹ́ tú yìí o, nǹkan bá bá ló wà nínú ẹrù ìgbéyàwó tó fẹ́ torí bọ̀ yìí, nǹkan báyìí báyìí ló wà nínú ẹrù yẹn. So èèyàn ti mọ̀ kó rí pé èèyàn tó tara bọ̀, má ṣe ògùn máa mọ̀, tó bá ti ṣe ó di dandan kó hàn. So òun ni mo dẹ̀ ti máa ń sọ dáadáa before today, mo ti máa ń sọ dáadáa pé tá bá ń sọ ìrìn àjò ìgbéyàwó, nínú ìrìn àjò ọkùnrin gangan fún ara rẹ̀, bó jẹ́ 100%, ìgbéyàwó máa ń carry 75%. Ìgbéyàwó máa yọkù nínú ìrìn àjò ọkùnrin. Tó bá dẹ̀ ti yọ, olóyè máa yọ sí lórí finance, ó ń lọ bẹ̀, lórí ọmọ bí, ó ń lọ síbẹ̀, lórí accommodation, ó ń lọ sí ibẹ̀, lórí ìrìn àjò obìnrin gangan fún ara rẹ̀ tó pé ṣé wọ́n máa mú kan wọlé ni àbí wọ́n máa kó tílé síta ni, ó ń lọ síbẹ̀. Ó ti ní 75, ó ti ní tó ń lọ tó máa spread sí. Tó bá spread tán, percentage bó ṣe máa spread yẹn, òun ló máa ṣírò papọ̀. Tó bá ṣírò tó ẹlòmíì papọ̀, tó bá fi kún 25 tí ó kù lẹ́nu ní ti ọkùnrin, ẹlòmíì ó lè máa fẹ́ 50, ẹlòmíì lè mú 40, ẹlòmíì lè mú 35, ẹlòmíì lè mú 30 ní inú ẹ̀. Ẹlòmíì dẹ̀ ní 25 tó kù lẹ́nu ló máa padà wà ní ọwọ́ ẹ̀. Nígbà tí àwọn ẹlòmíì máa mú 55, 60, 65, 70, 75, 80, 90, 95, at times 95, tó pé Ọlọ́run ló máa jẹ́ àlékó gbogbo ẹ̀ tán. Ṣé rí ìwọ̀nba tó kù bíi 5% tó kù yẹn, ìyẹn ni challenges ni máa dá lé lórí. Tó kò sígbéyàwó tí kò ní challenges, ìyẹn ti sure nínú àjò ẹ̀dá. Ìbájẹ́ yálà ọkùnrin ni, ìbájẹ́ yálà obìnrin ni, ó máa wà sáá ni. O tẹ̀ ní o tẹ̀ wá marry gan, challenges wà already. So why marriage again tí kò ní challenges ní inú ẹ̀? Bẹ́ẹ̀ tó bá yẹ pé o ti rìn bí ẹ kó ṣe rìn pẹ̀lú ìgbọ́ lọ́wọ́, ó máa enjoy ẹni, ó máa enjoy ẹni. So bí ṣe pín ìrìnàjò percentage lórí ọ̀rọ̀ ìgbéyàwó nìyẹn.
So kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, kí ó sì jẹ́ kí gbogbo kagùn ní kagùn lẹ́mìí. Àwọn tó jẹ́ pé a kú ti dàgbà, marriage wa náà ó ti forí ṣọpọ́n, alhamdulillahi. Àwọn ọmọ ṣì wà ń bẹ̀ tá sì lè fún training lórí ìrìn àjò ìgbéyàwó wọn, pé ẹ pé Pastor Joshua, ẹ jẹ́ kó ṣàlàyé gbogbo nǹkan tó ń lọ fún yín. Ẹ pé ọ̀jọ̀gbọ́n Joshua, ẹ jẹ́ kó ṣàlàyé nǹkan tó ń lọ, gbogbo nǹkan tó ń lọ fún yín. Abẹ́ ń ṣe àlàyé ẹ̀. Bẹ́ẹ̀ ni ìrìn àjò polygamy family bó ṣe wà ní ọjọ́ títí tòní nìyẹn. Tó èmi ń lọ gẹ́gẹ́ bí mo ṣe máa ń wá náà. Orúkọ mi kò tí yí padà, èmi náà sì ni wọn tí fẹ́ lómi ṣe mí. Èmi ní Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.